Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Gbogbo ẹni tó rí kọ́lé fún nílé ayé kọ́ ló mọ bá a ti ṣe ń ṣèdúpẹ́. Gbogbo ènìyàn tó bá ṣẹ̀dá jogún yẹ̀wù fún kọ́ ló lè mọ oore Olúwa ṣe láyé wọn. Àtìrẹ́ni abísínú ọlá tó kọ̀ tí ò nílé lórí, a sì ti rẹ́ni tó pọnmi tà tó kọ́lé alájà méjì. Àìṣe ká má parọ́, ilé kíkọ́ Olúwa ní kọ́ fún ni. Àti rẹ́ni tí ò rọ́wọ́ yọ débi tí ó ra símẹ́ǹtì nígbà tó wó símẹ́ǹtì kéré, tírú wọn wá padà dẹni tí rọgọ́fà mẹ́fà símẹ́ǹtì fún foundation nígbà tó wó lédi gọbọi. Àfọkànsí ló lè jíjà, ìgbìyànjú ní sọ̀wọ́ ẹ̀dá donílé lórí. Tá a bá wá sapá títí tí gbìyànjú ò yọ, só wá yá mọ́ bá kádàrá jà. Àjànàkú àti kọ́lé oní àkànkò bá rọrùn dé fọ́pọ̀lọpọ̀ ìdílé. Ègún ìdílé ń bẹ ń bẹ lápá kan látòrí ọmọ dórí ọmọ ọmọ. Àfọwọ́fà ara ogun tí ń jàwọ́ ẹ̀dá ló jẹ́. Ọ̀pọ̀ ló sì ti fowó tó yẹ ó fi kọ́lé aláràǹbarà nígbà tọ́wọ́ wọn jí sówó tí wọ́n fi pa mìrìndè. Kàmú tí yóò gbọ́mọge àsìkò ìdíwọ́ ni wọ́n tí kì í jẹ́ kọ́mọ ọkùnrin ó nílé lórí. Ká fowó búlọ́ọ̀kù gbẹ́kànga, ara ogun tí ń jani tí sọ ní dayálégbé dọjọ́ alẹ́ koko ni. Bẹ́ẹ̀ rọ́kùnrin tó kógó bíà mẹ́fà síwájú, chéǹjì lásán nírú wọn ó gbà ó lára àpò símẹ́ǹtì kan, kì í sọ̀rọ̀ àwàdà. Àtìrẹ́ni ó fowó ta tẹ́tẹ́ títí títí tọ́jọ́ fi lọ mọ́rú wọn. A sì ti rẹ́ni tó ṣe pé kó fowó ràràkúrà nírú wọn jẹ gànmọ́lé lórí kó tó bọ́ sórí. Àti ródìdí dókítà, oníṣègùn, òṣìṣẹ́ ìjọba tó sin kọ́kọ́rọ́ kú dọjọ́ alẹ́ tiwọn. Bẹ́ẹ̀ la sì ti rí gẹ̀tìmánù tí ń gba tọ́rọ́ kọ́bọ̀ lábẹ́ wọn tó kọ́lé mọ́ wọn lára. Ọ̀pọ̀ ló ti fowó tó yẹ ó fi kọ́lé fi ṣe fàájì ní gbàgede àríyá, tírú wọn kú tán tí wọ́n tún sòkú wọn sílé bàbá ẹ̀. Ọlọ́run o, òtítọ́ o, Olúwa ní kọ́lé fún ni. Ìran kan ò ní dàgbàdàgbà kó má ṣaláì nílé lórí. Ìran àdàgbà ò ní dàgbà dògbò kó má kọ́lé oníhà kan. Ìrọ́kọ́ ẹni ẹ̀rí ẹ lọ bí. Olúwa ó dá wa láre lẹ́nu iṣẹ́ wa làdúrà kan àgbà kólúwa tẹ́tí gbọ́. Níbi tí ilé kíkọ́ rọmọ ẹlòmíì lọ́rùn dé o. Ẹnìkan ń kọ́lé méje mẹ́jọ pọ̀ láì fòyà. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Oríṣiríṣi nìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ nílé kọjú sí mi kọjú sí ọ. Ẹ̀gbín ń bẹ nílé bínú konú kèrè mi kọ́. Àkàìmọye nìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó ti jẹ́ fèyí kọ́gbọ́n. Gbàǹkọ́gbè àràgbá yamuyamu ìṣẹ̀lẹ̀ òjijì tí ń múni wojú Olúwa. Kórí ó kọ́lé ayọ̀ fún gbogbo olólùfẹ́ èmi Àjànàkú. Kọlọ́run ó dá wa láre ká lè fọdún èyí pìtàn. Ilé ìbínú konú lẹ́ ó ti ráwọn kọ̀lọ̀rọ̀ sí olórin. Inú public toilet làwọn ti fẹ̀bùn orin wọn hàn fáráyé gbọ́. Irú wọn ní lò bíi wákàtí 3.5 tí wọ́n bá wọlé agodo orin lọ. Ọ̀pọ̀ ènìyàn tí ń kánjú ń bẹ lẹ́nu ọ̀nà tí wọ́n ń retí àti ṣe gá. Ọ̀pọ̀ ló gbọ́sẹ̀ ìwẹ̀ lọ́wọ́ tí wọ́n fẹ́ wẹ̀, ṣùgbọ́n tọ̀gá olórin tí ń bẹ nílé ìyàgbẹ́ ò gbà láàyè. Alóṣòó má ṣe gáńkọ́ wọ́n ń bẹ ń bẹ tó yapa láwọn tó ṣe pé tí wọ́n bá ti dọwọ́ kan délẹ̀ bí ọ̀bọ ni wọ́n mọ yọrùkú lẹ́nu bí Ṣàngó Olúkòso àyànrán. Ohun ojú òkú rí nínú sàréè kèrémí kọ́, àyàfẹ́ ni ọba mímọ́ bá kọjú ṣíṣe lóore. Bó o rí jẹ tẹ́ni tẹ́ ẹ jọ múlékolé òrí gbélé ná, wọ́n lè mọ́rọ̀ rẹ lọ sílé wòlíì òsìkà. Ilé ìbínú konú lèmi Àjànàkú akéwì ṣéwù ewì exponent ń kọrin àsìkò yìí lé lórí. Kọlọ́run má ṣe jẹ́ àsìn kọ́kọ́rọ́ kú, kédùmàrè ó kọ́lé eré fún wa. Gbogbo ẹni tó ti kọ́ kò ní í dàwó. Bẹ́ẹ̀ ti ṣe ń kọ́lé àkọ́gbé ní kẹ́ ẹ mọ́ báwọn kọ́ tàgbérìn. Ilé ìbínú konú lẹ́ ó ti gbàgbé toothpaste pẹ̀lú ọṣẹ ẹ̀wẹ̀ tí wọ́n ó sì ti pòórá. Ìrọ́kọ̀ àwàdà sì kọ́, ọmọ ẹlòmíì ni ó sì fi ṣeré jẹ́. Bó o ké títí o ké lórí asán ni, bó o sàlọ̀ sàlọ̀, ẹni tó jí wọn kó kò ní dún pínpín. Ohun tójú rí nílé face me I slap you ní kì í sọ̀rọ̀ àwàdà. Ilé ìbínú konú lẹ́ ó ti ráwọn ìyàwó ilé ọkọ méjì tí wọ́n mọ wọ̀jàkadì lórí ìtalẹ́ni tó yẹ ó gbálẹ̀ ọ̀sẹ̀ yìí. Ọ̀pọ̀ ni ó sọ pé wọn ò gbálẹ̀ ẹnu ọ̀nà tiwọn bó ti tọ́ bó ṣe yẹ. Ká gbálẹ̀ tó yẹ á dàsà kìtàn sẹ́nu ọ̀nà ẹni à ń bá jà, ìyẹn ń kọ́.
Àtìrẹ́ni tó gbálẹ̀ tó sì gbá rìsọ́ọ̀tì ọmọ ayálégbé rẹ̀ sí kòtò àkìtàn. Ilé bínúkonú lẹ́yìn tí rọ́kọ àtìyàwó tí wọ́n mọ nara wọn bí aṣọ òfì. Lẹ́yìn wákàtí 3 igbe ìbásùn lẹ́yìn mọ́ gbọ́, kò sóhun tójú Musa ò ní rí tán. Ilé bínúkonú lẹ́yìn tí ráwọn ìyá àdúrà tàdúrà gbígbà wọn kì í lópin. Bí wọ́n ti rántí ẹni tó mọ́ wọn lójú ni wọ́n sì máa fẹjọ́ ayálégbé wọn sun Olúwa. Bí wọ́n ti ń laago ni wọ́n mọ pariwo jọ̀nsẹ̀ mọ́lẹ̀ké. Ẹni ó bá dá wọn lẹ́kun ni wọ́n mọ̀ rí bí aṣebi. Ẹni ó bá sọ fún wọn kí wọ́n rìdíùsì àdúrà lèṣù pèlèké. Bí wọ́n ṣe ń laago lé wọn lórí ni wọ́n mọ jẹsẹ̀ mọ́lẹ̀. Kàṣegá sílé ìgbọ̀nsẹ̀ láì fomi sàn dànù. Ara ogun tí ń bẹ nílé face me I face you ní kọlọ́run kọ́lé alálùbáríkà fún kó wá. Ọdún 2025 yóò gbọ́dọ̀ kọjá wa, kọlọ́run ó kọ́lé fún wa. Ẹni tó mọ̀ bá wa gbọ́ bùkátà tá ò fi dẹni tí ó padà nílé lórí nínú ọdún tá a wà yìí, kọlọ́run ó rán sí wa. Àjànàkú Akéwì ń bẹ̀bẹ̀. Àtìrẹ́ni tó ra pọtí fọ́mọ ẹ̀ kókó tó pọ̀n sẹ́yìn, tó ṣe pé ìgbà tí ó padà débẹ̀, ìgbọ̀nsẹ̀ géńdé ló bá nínú pọtí ọ̀hún tó kún fọ́fọ́. Ọ̀tọ̀ lẹni tí ó pọnmi ìwẹ̀, ọ̀tọ̀ lẹni tí ó sì mú lò. Àkàìmọye generator set táwọn ènìyàn ti bínú buyọ̀ sí nígbà táwọn tó ní òsì ńlé. Ọ̀pọ̀ generator set ni wọ́n ti já wáyà ìdí ẹ̀ dànù. Àwọn chief tenant ń bẹ nílé bínúkonú. Gbogbo ìtàn bónílé ṣe kọ́lé ń bẹ létí àwọn wọ̀nyí tó kún fọ́fọ́. Ọ̀pọ̀ ọmọge tó ti lọlé ọkọ nínú yàrá kan tí wọ́n gbà látọdún ọlọ́jọ́ gbọọrọ. Kò sì sọ́mọ tí wọ́n bá bí nínú agbègbè táwọn chief tenant ń gbé tí wọ́n kì í mọ̀tàn ìdí ẹ̀. Ẹgbẹ́ aláriwo ń kọ́ wọ́n yapa. Ọ̀tọ̀ ní fáǹsì Pasuma, ọ̀tọ̀ ní tàwọn Saheed Òṣùpá. Wọn ayórin sókè lálálá bí ẹni tí ń sọdún. Ẹni tó bá dá wọn lẹ́kun ní ó forí ko. Àwọn ìyá ń bẹ tó mọye obìnrin tí ń wọlé jáde sínú yàrá àpọ́n. Kọlọ́run ó kọ́lé fún wa sóhun làjànàkú Akéwì ń béèrè. Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì ń lèmi jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ á lọ pàdé ńbẹ̀. 09068201692, lẹ́ẹ̀kan sí 09068201692. Tó oyin ṣe tán, oyin ń lọ́nù kókó igi. Ìran tàwọn afẹ̀m̀bù wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwìtáyé ń wí. Agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí kásángbòà.